Papò
Tó.
Ìkànnì.
Bí a ṣe wọ àgbàlá bàbá wa rèé o. Bàbá wa Aládéwu, níbi wọ́n ti ń bọ̀gún tí wọ́n ti ń bọ Èṣù, òun lẹ̀ ń wò lọ́ọ̀kan, lẹ̀ ń wò lójú fẹ́rẹ́ yín òun ni.
Tó ewúrẹ́ lọ sóde ìwárọ̀, ewúrẹ́ ò mú wọn lóde ìwárọ̀, wọn pe ewúrẹ́ sóde ìwárọ̀. Àgùntàn bọ̀lọ̀jọ̀ lọ sóde ìwárọ̀, àgùntàn bọ̀lọ̀jọ̀ ò mú wọn lóde ìwárọ̀, wọ́n pàgùntàn bọ̀lọ̀jọ̀ sóde ìwárọ̀. Ajá nìkànnìkàn ló lọ sóde ìwárọ̀, òun ló mọ òun wọn, ó ní mo kí gbogbo yín gbogbo gbòó.
Àlàáfíà ni.
Àkójọ mẹ́ta.
Àdúrà wa.
Ọdẹ ọdún bí.
Àdúrà.
Àgbọ̀dálẹ̀.
Àmín.
Ọlọ́run ó ṣe àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn.
Àmín Ọlọ́run. Àmín.
Ọba mi ó ṣe fún yín bàbá.
Àmín.
Bàbá mi o, bàbá bìnrin tí ẹ bá dìjà.
Òkè dìgbà.
Inú ìlú wo la wà yìí bàbá?
Òtún ni.
Ìlú Òtu. Àdúgbò tá à ń bẹ ń bẹ yá, àdúgbò wo ní jẹ́?
Ìwòye.
Ìwòye. Bàbá mi, ǹjẹ́ ẹ lè bá ń fi ara balẹ̀ dárúkọ yín fún gbogbo ara gbogbo ojú tí wọ́n ń wò yín?
Wọ́n lè dárúkọ mi. Ní Sàláùdín Aládẹ́wò.
Salaudeen Aládẹ́wù.
Ògúnjìmí.
Ògúnjìmí. Bàbá mi, ó kọ tẹ́ ẹ dárúkọ yìí rí bákan létí mi, torí pé nǹkan míì ń bẹ tó já sí pé bọ́mọdé bá gbọ́ yóò wúwo nínú làákàyè rẹ̀ wípé irú kí n tún leléyìí òun ò gbọ́ rí. Aládẹ́wù tẹ́ ẹ sọ yìí, ǹjẹ́ mo lè mọ̀ túmọ̀ rẹ̀?
Ẹ lè mọ túmọ̀ rẹ̀.
Bàbá mi, dákun, ẹ jẹ́ ẹ là á hàn wá.
Ìtumọ̀ Aládẹ́wò ni gbogbo ayé ó rí lónìí.
Ìtumọ̀ Aládẹ́wù gbogbo ayé ni ó yé lónìí. Ìdí tí ìdí Aládẹ́wù nù. Báwo lẹ́yìn ṣe wá jẹ́ sí ìyá tó rí pé akoto tẹ́yìn fi ń jẹ́ Aládẹ́wù dòní?
Ọ̀kadà láì. Pẹ̀lú ìyá ni.
Bàbá mi o, ẹ dákun, ìjẹ́ ẹ ṣọdẹ rí?
Ọdẹ ni bàbá tó bí mi.
Ọdẹ ni bàbá tó bí yín.
Tí wọ́n fi bí mi.
Ẹ̀jẹ̀ ọdẹ ni wọ́n fi bí yín.
Èmi ẹ̀ tó wá ṣọdẹ débi tí mo gba agbára láti inú ìgbẹ́.
Ẹ̀yin náà tún wá sí ọdẹ débi pé ẹ gba agbára ní oríṣiríṣi àwọn agbára láti inú ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ǹjẹ́ ẹ lè ka méjì mẹ́ta nínú àwọn ọgbọ́n tẹ́ ti ṣọdẹ rí? Bẹ́ẹ̀ bá sì rántí.
Mo ṣe ní dáadáa dáadáa. Ọ̀pọ̀ àjìnàkú.
Ẹ pàjìnàkú, erin mànú.
Bẹ́ẹ̀ni.
Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Bá a bá rérin ká sọ pé a rérin, ẹ pàjìnàkú.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ nǹkan ọ̀kan jọ́ náà jọ́ tẹ pàjìnàkú yìí?
Ń pẹpẹrẹpẹ o.
Pẹpẹrẹpẹ.
Àjọ pàtó fúnra wa ni.
Ẹ padún 25 ọ̀tọ̀ dẹ́ máa panu pápá. Tóbi Ọlọ́run.
Tí ọdẹ bá dénú ìgbẹ́, ó kun Ọlọ́run, ó kò òun.
Bọ́dẹ bá wọ pápá, ó kọ Ọlọ́run, ó kọ dẹ́ńbẹ̀.
Ó kò òun.
Kò sí ìyá, kò sí bàbá.
Kò sẹ́ni kankan.
Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè.
Ẹbí wọn pàdé àti ẹranko.
Téèyàn wọ̀ ìyá àjà.
Ẹni bá lè múra wọn.
Ẹni bá lè múra wọn ló kù.
Ọlọ́run fi mí ṣẹ́gun wọn.
Ọlọ́run fi yín ṣẹ́gun wọn, ẹ pa àjànàkú. Ǹjẹ́ ẹ dákọ̀ gbóbi mẹ́ta fún wa tẹ̀sí wọ tẹ̀sí sọdẹ rí bàbá mi?
Igbó ọlọ́pẹ̀lẹ̀.
Ẹ ṣe ọdẹ nígbó ọlọ́pẹ̀lẹ̀, ìlú wo ni yín wà?
Lẹ́sìn ní ìsáàfù wa.
Rìsáàfù báyìí, ṣé ti ọ̀nà tẹ́dé nǹkan kan?
Ẹ bí ọ̀nà Òwu.
Ọ̀nà Òwu. Èwo tún ni bàbá?
Ọ̀sẹ̀ dé igbó tẹ́tù.
Igbó tẹ́tù lágbè, ẹ ṣọdẹ ńbẹ̀.
Ọ̀sẹ̀ ńbẹ̀.
Ẹ ṣọdẹ ńbẹ̀.
Ọ̀sẹ̀ ń gbó oníṣin.
Ẹ ṣọdẹ nígbó oníṣin, ìlú wo ni yín wà bàbá mi? Ibẹ̀ náà ló wà. Igbó òun mà tóbi ọ̀pọ̀.
Igbó oníṣin kò sí igi mi ń bẹ yàtọ̀ fún iṣin.
Kò sígi mi ń bẹ tó yàtọ̀ fún iṣin.
Igbó ọlọ́pẹ̀lẹ̀ kò sí igi mi ń bẹ yàtọ̀ fún ọ̀pẹ̀lẹ̀.
Kò sígi mi ń bẹ yàtọ̀ sí ọ̀pẹ̀lẹ̀ ló fi ń pè nígbó ọlọ́pẹ̀lẹ̀. Àwọn ẹran ìwúlẹ̀ tún parí nínú pápá.
Ẹran pàǹpápá ò sí.
Ẹran tẹ́ ẹ̀ pa pápá ò sí.
Kò ní sí.
Ẹ parí tí ẹ pẹ̀lú rí.
Kò sí.
Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè. Bá mi ẹ kà á fún wa, ẹ ká mélòó fún wa ń bẹ̀.
Mo pa ìjàkùmọ̀ rí.
Ẹ pa ìjàkùmọ̀ títóbi Ọlọ́run.
Mo pa màsíà.
Ẹ pa màsíà.
Mo pa kórógbá.
Ẹ pa kórógbá.
Mo pa òtòlò.
Ẹ pa òtòlò, òtòlò lágẹ̀wò ẹrin afàkísà pọnmọ. Títóbi Ọlọ́run, títóbi Elédùmarè.
Lẹ́rí màsíà.
Màsíà.
Òun ló burú jù nínú ẹran.
Màsíà burú jù nínú ẹran.
Tí àwọn ọ̀gá bá jáde nínú sà, yóò mìíràn nì bí èso ló ṣàlà ní. Gbana gbana gbana, aṣọ funfun ó rí sẹ́yìn jáde.
Nínú sàún.
Nínú sà, aṣọ funfun yẹn ló yìnbọn lù, yóò dẹ̀ ẹ̀ padà.
Allah, títóbi Ọlọ́run
Ẹ yọ fẹ́ fi yí ọ lójú.
Ó fẹ́ fi dà yín lójú rú, àmọ́ ọdẹ tó bá jẹ́ àgbà ọdẹ Tó jẹ́ akọni èèyàn.
Yóò pa.
Yóò pa á.